Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tẹ́ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo mọ̀ pé orúkọ tèmi ò yípadà, Ìrèmídé Alárìíyá. Èwo ni mo tún mú wá fún yín lénìí? Ìyá Sẹ̀bílì. Ìyá Sẹ̀bílì làpàkọ́lé ẹ̀. Mo ní kí n gbé yín débẹ̀ ni, kí n gbé ẹ̀yin tèmi débẹ̀ pé Ìyá Sẹ̀bílì apá kẹta ó ti wà lórí ìlà báyìí. Ẹ̀yin tèmi, ẹ tara ṣàṣà kẹ́ lọ wò ó. Orí Kemi 2 Studio, ibẹ̀ lẹ máa ti rí wò. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní ìfú. Ẹ̀yin tèmi, ẹ̀yin inú ẹ má gbẹ̀yìn. Kí ẹ tètè lọ bá mi wò ó. Ìyá Sẹ̀bílì apá kẹta. Ẹ̀yin tèmi, you will love it. Ẹ wo eléyìí, ó tún dùn bẹ́ẹ̀, ó tún dùn yàtọ̀. Ẹ̀yin tèmi, nǹkan tẹ́yin náà bá rí, tẹ́ bá rí sọ sí Ìyá Sẹ̀bílì apá kẹta, ẹ jẹ́ kí n mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. Ẹ wo, Aunty Sidi wọ́n really try gan ni. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ti máa ń gbà ládùrá fún everybody pé ibi tẹ́tí mówó, tẹ́tí fi ṣe data kò ní tán bẹ́ẹ̀. Àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní dí láṣẹ Èdùmàrè. Tó bá jẹ́ pé alákọ̀ọ́kọ́ tí wọlé lè tó ń wo fídíò mi, kò sí nǹkan tó fẹ́ gbà ẹ́ láti tẹ subscribe button yẹn fún mi. Bí ẹ ṣe máa ń ṣe as usual. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé èmi ò ní iṣẹ́ méjì ju kí n máa rìn kiri fún yín lórí YouTube yìí lọ. Ẹ mọ̀ pé movie tèmi bá review fún yín, no be nonsense. Mi ò review nonsense níbí báyìí, ẹ̀yin náà mọ̀. Ẹ mọ̀ pé movie tèmi bá review fún yín, ẹ lè sọ pé, ẹ lè kábàámọ̀ pé movie yẹn pé ẹ waste data yín lórí ẹ̀, never. So ẹ̀yin tèmi, nítorí náà, ẹ lọ bá mi wo Ìyá Sẹ̀bílì lórí Kemi T Studio. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, èmi ni tiyín tòótọ́, ẹ̀yin ni tèmi náà ní tòótọ́. Ẹ wo, anyhow, aṣáàrùn gbogbo ẹ̀ pọ̀. Ẹ̀yin tèmi, mi ò rí jù báyìí lọ. Ó dàbọ̀.